Dédé àsìkò yìí ní gbogbo tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí gbọ̀nyín. Kàtúmọ̀ ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Nyesom Wike ló ti sọ di mímọ̀ wípé àtìlẹ́yìn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló jẹ́ kí àwọn àṣeyọrí kan wáyé ní olúùlú ilẹ̀ wa Àbújá. Gbajúgbajà agbórí ẹ̀rọ ayélujára sọ̀rọ̀ Very Dark Man ni ó ti sọ di mímọ̀ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ Gbàjàbíàmílà àti Adéyẹmí, wípé òun gbọ́dọ̀ gbọ́ ikú òjijì lórí ọ̀rọ̀ náà. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kan ni wọ́n ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti mú ẹnìkan tó ní ṣe pẹ̀lú Fúlàní àbí Haúsá gẹ́gẹ́ bí igbákejì rẹ̀. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àtúnṣe ti wáyé sí wíwọlé àwọn akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde ní òní. Wọ́n ní iná ló ti ṣe ìpalára fún gbajúgbajà ibùdó ìtajà kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Kano Pillars ni wọ́n ti yan Ògúnmọ́dédé gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tuntun wọn. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tí ń ṣe alákòóso fún olúìlú ilẹ̀ wa Àbújá, Nyesom Wike, ló ti fi ọjọ́ Ẹtì Friday òní sọdúnmọ̀ wípé àwọn àṣeyọrí yìí tí ó ń wáyé káàkiri olúìlú ilẹ̀ wa Àbújá ló wá láti bí àtìlẹ́yìn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin. Ó ṣe àlàyé wípé tí ò bá sí ti àtìlẹ́yìn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti bí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà ṣe jára mọ́ ètò ìṣúná ti olúìlú ilẹ̀ wa Àbújá, àwọn àkànṣe iṣẹ́ náà ni wọn kò lè wá sí àṣeyọrí. Ó sọ eléyìí dímọ̀ lásìkò tí wọ́n lọ ṣe aṣọ lójú eégún àwọn àkànṣe iṣẹ́ kan ní àwọn agbègbè kan ní olúìlú ilẹ̀ wa Àbújá láti sàmì sí ọdún kẹta Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹni tí ó ṣojú fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà Godswill Akpabio, ni ó sọ dímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí gbogbo àwọn àkànṣe iṣẹ́ yìí. Nyesom Wike, ẹni tí ó sọ dímọ̀ pé òun dúpẹ́ wípé ẹni tí ṣàbẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu rán wá, tí ó sì dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé eléyìí ló tún jẹ́ ọjọ́ 18 tí àwọn tí ń ṣe aṣọ lójú àkànṣe iṣẹ́ lórúkọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìsáà kẹta rẹ̀, ọdún kẹta tó ti lò nípò aláṣẹ. Gẹ́gẹ́ bó ṣe mẹ́nuba ọ̀rọ̀ nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ìrìn àjò náà ní ọdún 2024, tí ó sì sọ di mọ̀ pé nígbà náà àwọn èèyàn rò wípé kò lè ṣeé ṣe, ṣùgbọ́n nísìnyí ó ti ṣeé ṣe. Gbajúgbajà agbórí ẹ̀rọ ayélujára sọ̀rọ̀ tí ń jà fún ìtàn ọmọ ènìyàn Vincent Otise, tí gbogbo èèyàn mọ̀ sí Very Dark Man, ló ti pagi ìkìlọ̀ wípé òun ò gbọ́dọ̀ gbọ́ wípé nǹkan kan ṣẹlẹ̀ sí ẹni tí ó jẹ́ adarí gbogbogbò ìgbìmọ̀ kan tí a mọ̀ sí PFIPC, Adéníyì Adéyẹmí. Very Dark Man, ẹni tó pagi ìkìlọ̀ yìí nínú ọ̀rọ̀ yìí tó fi léde lójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ ní ọjọ́ Ẹtì Friday òní láti fi èsì sí ọ̀rọ̀ Fẹ́mi Gbàjàbíàmílà àti ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Adéyẹmí. Bí ẹ kò bá gbàgbé wípé Adéyẹmí ni ó ti fi ẹ̀sùn kan ẹni tí ń ṣe Fẹ́mi Gbàjàbíàmílà tó jẹ́ olórí òṣìṣẹ́ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ó gba owó mílíọ̀nù 400 ní ọwọ́ rẹ̀, tó sì ń béèrè fún àfikún owó mílíọ̀nù 200 náírà láti wà ní ipò kan. Iléeṣẹ́ ààrẹ ni wọ́n ti jáde láti tako ọ̀rọ̀ náà, bó tilẹ̀ jẹ́ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ò tí jáwọ́ lórí ọ̀rọ̀ náà. Ẹni yìí tí ń ṣe Very Dark Man ló ti wá sọ dímọ̀ pé ohun tó mú wọn yọjú sí ọ̀rọ̀ náà ni pé òun gbọ́ wípé wọ́n ti ń dúnkokò mọ́ Adéyẹmí yìí, àti pé òun ò gbọ́dọ̀ gbọ́ wípé ẹni yìí ó kú ikú òjijì, àti wípé àsìkò ti tó fún àwọn ẹ̀ṣọ́ ààbò láti fún ní àwọn ẹ̀ṣọ́ ààbò tó múnádóko. Ọ̀kan gbòógì nínú àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá àti aṣíwájú, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Oyèdélé Oyèwùmí, ló ti ké sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ṣe àmúlò ẹnìkan tó wá láti apá ọ̀dọ̀ ti àwọn Haúsá Fúlàní gẹ́gẹ́ bí igbákejì rẹ̀ ṣáájú ètò ìdìbò ọdún 2027. Oyèwùmí, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ lọ́jọ́bọ̀ Thursday ní ìlú Èkó, tí ó sì sọ di mímọ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni yóò tún mú kí ìṣọ̀kan àti ìrónilágbára dé bá gbogbo àwọn nǹkan ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ ní ìbámu ọ̀rọ̀ tí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Olúṣẹ́gun Ọbásanjọ́ sọ níbi tó ti pagi ìkìlọ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe má fi àyè gba ogun abẹ́lé ẹlẹ́ẹ̀kejì ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Oyèwùmí ṣe ti wá sọ dímọ̀ pé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti fi ìwà akíkanjú hàn Nípa ti àwọn àtúnṣe tí ó ń gbéṣe káàkiri ní orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ àwọn ìdàgbàsókè tó ti wáyé. Ó wà ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbọ́dọ̀ fi hàn wípé òun ò rólé apá kan dápá kan sí nípa yíyan ẹnìkan láti ọ̀dọ̀ àwọn Haúsá àbí Fúlàní gẹ́gẹ́ bí igbákejì rẹ̀ ṣáájú ètò ìdìbò ọdún 2027. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti kéde rẹ̀ wípé àtúnṣe ti wáyé nípa ti wíwọlé àwọn akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti ti girama káàkiri ìpínlẹ̀ náà, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ọjọ́ 6 oṣù keje ni wọn yóò máa tẹ̀síwájú pẹ̀lú ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ náà. Wọ́n sọ di mímọ̀ pé eléyìí ni wọ́n fi léde nínú àtẹ̀jáde tí wọ́n fi ránṣẹ́ ní àná òde yìí, tí ẹni tí ń ṣe akọ̀wé àgbà ẹ̀ka iléeṣẹ́ náà, Oyinlọlá Oyinlóye, tí ó bu ọwọ́ lù, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé gbogbo àwọn ilé ẹ̀kọ́ ni wọ́n yóò máa padà sẹ́nu ètò ẹ̀kọ́ ní ọjọ́ 6 oṣù keje ọdún tí a wà yìí láti tẹ̀síwájú nípa ti ètò ẹ̀kọ́ wọn. Bákan náà ni wọ́n yóò lo ọ̀sẹ̀ 6, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìyẹn yóò máa wá sí òpin lọ́jọ́ 14 oṣù kẹjọ. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé wọn yóò gba ìsinmi ráńpẹ́ ọlọ́sẹ̀ 4 kó tó tún tẹ̀síwájú lọ́jọ́ 17 oṣù kẹjọ wọ ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 11 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Bákan náà ni wọ́n rọ gbogbo àwọn ilé ẹ̀kọ́ wọ̀nyí lọ́lọ́kan òjọ̀kan ní pé kí wọ́n ṣe àtúnṣe sí gbogbo ohun tí wọ́n fẹ́ kọ́ àwọn akẹ́kọ̀ọ́ yìí láti lè sọ ọ́ di mímọ̀ pé ó bá ìgbà mu, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé bí ẹ kò bá gbàgbé wípé àwọn akẹ́kọ̀ọ́ yìí ni wọ́n ti gùn lé ìyanṣẹ́lódì ṣáájú nígbà tí ìṣẹ̀lẹ̀ kan wáyé nípa ti àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn èèyàn tí wọ́n jí gbé ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní ọ̀pọ̀ ibùdó ìtajà ṣọ́ọ̀bù ní iná ti ṣe ìpalára fún lọ́jọ́ Ẹtì Friday òní ní agbègbè kan tí wọ́n pè ní Bọ̀dé Market ní Mọ̀lété ní ìlú Ìbàdàn. Wọ́n ní ohun tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná yìí ni wọn kò tíì mọ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde. Bákan náà ni wọ́n sọ ọ́ dímọ̀ pé àwọn iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ iná, iléeṣẹ́ panápaná ni wọ́n ti wà níbẹ̀ tí wọ́n sì ń gbìyànjú láti pa iná náà kó má bàa fẹ̀ káàkiri. Bákan náà ni wọ́n sọ dímọ̀ pé lásìkò tí ìròyìn fi ojúlédè, wọn kò tí lè sọ iye ibùdó ìtajà ṣọ́ọ̀bù tí ìpalára ti dé bá, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Kano Pillars ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti yan Daniel Ògúnmọ́dẹ́dẹ́ gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá wọn tuntun, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nígbà tí wọ́n fi ọ̀rọ̀ yìí léde lójú òpó abẹ́yẹfò Twitter X lọ́jọ́ Ẹtì Friday òní wípé àwọn ti gba ìtọ́ ara wọn dámì pẹ̀lú Daniel Ògúnmọ́dẹ́dẹ́ Ìjàbọ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú wípé òun ni yóò máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Kano Pillars, tí wọ́n sì sọ ọ́ di mímọ̀ wípé inú àwọn dùn láti yàn án gẹ́gẹ́ bí ẹni tí yóò máa kó àwọn sòdí níbi ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé pé Ògúnmọ́dẹ́dẹ́ ni ó ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Remo Stars láti gba ìdíje NPFL ti orílẹ̀-èdè Nàìjíríà. Ní báyìí, ó ti wá sọ ọ́ di mímọ̀ pé òun yóò máa tẹ̀síwájú pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Kano Pillars. Bí ẹ kò bá gbàgbé, ó jẹ́ ọ̀kan lára àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kàn ní amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà sí ti gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa aláwọ̀ máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.